Mo kí yín onílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ọ̀dẹ̀ òdùbí o, àjíǹde àtayọ̀ yóò máa jẹ́ fún wa o. Ẹ wo, wọ́n ti fọhùn o, àwọn aṣòfin ní orílẹ̀-èdè US, ìyẹn Riley Moore, ó ti sọ̀rọ̀, kódà ó fa kòmóòkun yọ. Ó ní ó ti wá hàn gàdàgbàǹgbà wípé ó ti máa tó àwọn ọmọ kéékèèké bíi 300 tí a ti rí pé wọ́n jí gbé ní ilé ìjọsìn St Mary Catholic School, ìyẹn ní iléèwé St Mary Catholic School. Bẹ́ẹ̀ ni o, lára àwọn aṣòfin ìyẹn lórílẹ̀‐èdè US, ìyẹn Riley Moore, ó ti sọ̀rọ̀ látàrí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Kódà ó tún wáá sọ ọ́ débi pé ó ní ẹ wo, kò jọni lójúmọ́ o, gbogbo ẹ̀ pátápátá ni a ti mọ bó ṣe ń lọ. Ó wáá sọ̀rọ̀, ó ní ẹ wo àwọn agbésùnmọ̀mí bí wọ́n ṣe ya wọ iléèwé St Mary Catholic School ní Niger State, a gbọ́ pé wọ́n ti fẹ́ẹ́ gbé tó èèyàn 300 jù bẹ́ẹ̀ lọ pàápàá. Èyí ló wá mú kí lára aṣòfin orílẹ̀-èdè US kó jáde kó sọ̀rọ̀. Ó ní ó ti wá sétí ìgbọ́ wa pé wọ́n ti ń gbé àwọn ọmọ iléèwé, pàápàá jùlọ àwọn ọmọ iléèwé bíi 300. A sì tún gbọ́ pé àwọn olùkọ́ 12 ni wọ́n tún jí gbé pẹ̀lú wọn. Kí dẹ̀ ni ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wò? Ó wáá fi ìbéèrè sí o, ó ní ìjọba bàbá Tinubu, ó ní kí ni ẹ̀ ń wò? Ó ní lọ́gánlọ́gán báyìí, ẹ tètè kán igá àwọn mùsùlùmí agbésùmọ̀mí tí wọ́n ń da ilẹ̀ láàmú. Ó ní ẹ tètè kánga wọn o, nítorí bí bẹ́ẹ̀ kọ́ wọ́n á ṣe ju ohun tẹ́ ẹ lérò lọ. Ẹ gbọ́ bó ṣe sọ ọ́. Ó ní wẹ́ẹ́, a ti gbọ́ pé wọ́n ti ń jí èèyàn bíi 300 àti tíṣà 12 gbé, ìyẹn ní St Mary Catholic School ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí bàbá tí mo jẹ́, inú mi ò dùn láti gbọ́ ìròyìn ìbànújẹ́ yìí. Fúndìí èyí, ẹ̀yin ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ẹ gbé ìgbésẹ̀ tó nípọn o láti lè rí i pé ẹ lé àwọn mùsùlùmí agbésùmọ̀mí, pàápàá jùlọ Fúlàní darandaran èyí tí ó ń da orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Bẹ́ẹ̀ ni o, ó ní ẹ tètè gbé ìgbésẹ̀, nítorí bí bẹ́ẹ̀ kọ́ àwọn aráabí wọ́n á ṣe jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni àwọn ènìyàn fún un lésì, wọ́n ní ẹ mọ̀ọ́mọ̀ sọ bẹ́ẹ̀, ṣé ẹ mọ ìjọba Nàìjíríà ni? Wọn ò ní sọ iye àwọn nǹkan tó ṣẹlẹ̀. Bí àpẹẹrẹ, tí agbésùmọ̀mí bá pa 100, wọ́n lè sọ pé èèyàn 10 péré lágbésùmọ̀mí pa. Ó ní síbẹ̀ ẹ̀jẹ̀ aláìṣẹ̀ ó wá ń ké lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wò ó, bẹ́ẹ̀ nìkan ni inú ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ti ń dùn báyìí, nítorí wọ́n fẹ́ jẹ́ kí gbogbo ìlú di mùsùlùmí tipátipá, látàrí pé dandan ni kóníkálukú gbọ́dọ̀ gba jihadi. Ẹ gbọ́ àtẹ̀jíṣẹ́ eléyìí. Bẹ́ẹ̀ ni o, George ó ní ìjọba orílẹ̀‐èdè Nàìjíríà ó ti fi hàn wípé wọn kójú òṣùwọ̀n láti ṣọ́ ẹ̀mí àwọn ọmọ Nàìjíríà, pàápàá jùlọ bíi iléèwé àkọ́bẹ̀rẹ̀. Ó ní tá a bá fẹ́ sọ ọ́, ojúṣe ìjọba ni láti dáàbò bo àwọn ọmọ iléèwé, ṣùgbọ́n tẹ́ ẹ bá kọ̀ tẹ́ ẹ mọ ojúṣe yín, ẹ kúkú kọ̀wé ìfiṣẹ́ sílẹ̀ ká gbà pé ẹ ò sí níbẹ̀ mọ́, nítorí ìwà ìbàjẹ́ tó ń gbèrú sí i lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ó ní ó kọjá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ẹ jẹ́ á ka àtẹ̀jíṣẹ́ eléyìí. Eléyìí ní àjọ orílẹ̀‐èdè US, ẹ kàn fẹnu sọ̀rọ̀ ni, ẹ ò tí ì gbégbèsè, ẹ gbé ìgbésẹ̀ tó nípọn. Ẹ wá gbọ́ o, gẹ́gẹ́ bí èròǹgbà Ṣèyí Ọmọládé, ó ní Báwo lẹ ṣe fẹ́ kí ìjọba kó ṣe ètò ààbò tó kúnná? Ó nígbà tó jẹ́ pé ẹ̀yin náà ẹ jẹ́ ká wò ó, àwọn tó jẹ́ kó ṣọ́ ìlú wọ́n ti ń ṣọ́ ìjọba. Ọ̀rọ̀ ni o. Ó ní ẹ jẹ́ ká fi àpẹẹrẹ sí i. Ẹ bá rí olóṣèlú kan, ẹ máa rí escorter bíi 50, ẹ máa rí sójà, ẹ máa rí ọlọ́pàá, bẹ́ẹ̀ ẹ tún máa rí navy tó ń ṣọ́ odidi èèyàn kan. Àwọn tó jẹ́ kó ṣọ́ ìlú wọ́n ti ń ṣọ́ èèyàn kan. Kí lẹ expect? Agbésùmọ̀mí máa ṣiṣẹ́. Tá a bá sì fẹ́ sọ, ó jẹ́ kó máa mú wọn sí iléèwé àkọ́bẹ̀rẹ̀ tàbí iléèwé primary, iléèwé secondary ni, nítorí gbogbo eléyìí ló máa jẹ́ kí agbésùmọ̀mí lè ní ìbẹ̀rù. Ṣùgbọ́n ó yani lẹ́nu pé àwọn tá a ní kó mójútó ìlú, àwọn tá a ní kí wọ́n mójútó ẹ̀mí èèyàn àti property èèyàn, dúkìá ọ̀gá ni wọ́n lọ ń ṣọ́ làbújá. Ẹ wo ara tá a fi sọ rèé o, wípé ẹ pín orílẹ̀-èdè, orílẹ̀-èdè yìí ti kú tipẹ́tipẹ́, kò sí kankan lórílẹ̀-èdè yìí mọ́. Ẹ̀yin náà wò ó níbi tí orílẹ̀-èdè ti wá di pé agbésùmọ̀mí ó ti farahàn. Ẹ wá wo bí agbésùmọ̀mí bí wọ́n ṣe ń ṣiṣẹ́ láabi. Ẹ wo, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ èèyàn, ẹ jẹ́ á gbọ́ ohun tí eléyìí sọ. Súlè Gbìrà ó ní bóyá lódidi tàbí láàbọ̀, èmi ò mọ ìdí tí ìjọba fi ń gbè lẹ́yìn àwọn ajínigbé ní agbègbè wọn ní ìpínlẹ̀ Edo. Ojoojúmọ́ ni wọ́n fi ń jíìyàn gbé, débi-débi pé àwọn kò tiẹ̀ mọ iye tó ń jí gbé mọ́ ní ojúmọ́. Síbẹ̀ Fúlàní àti Mùsùlùmí, wọ́n ní ojoojúmọ́ lọ́dẹ̀ ń hùwà yìí, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ láabi, ìjọba ò sì rí nǹkan kan ṣe sí i. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Kí ni èròǹgbà yín lé lórí? À ń pariwo pé ẹ jẹ́ kórílẹ̀-èdè yìí bọ́, ẹ jẹ́ kórílẹ̀-èdè yìí bọ́, ẹ pín orílẹ̀-èdè kàlàáfíà kó lè jọba. Ẹni rọ́ now, one Nigeria, one Nigeria. Ǹjẹ́ ẹ mọ̀ pé ó ti wá kọjá ohun tí apá ìjọba lè ká? Wọ́n ní tí ìjínigbé ṣe ń lọ lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní ẹ wò ó, ẹ wo bó ṣe ń lọ tó. Ǹjẹ́ ẹ gbọ́ pé wọ́n lọ jí àwọn ọmọ iléèwé mùsùlùmí gbé láyé? Kìrìsìtẹ́nì nìkan ṣáá ni. Ẹ jẹ́ ká ronú o. Ara tá a fi sọ pé ẹja bọ́ nìyẹn. Ẹ wo, ẹ gbọ́, wọ́n ní bí ìjínigbé ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́, wọ́n ní àwọn ọmọ Kìrìsìtẹ́nì ni wọ́n ń jí gbé jù. Tó a ò ní rí jù báyìí lọ, nítorí wípé a máa bẹ ọ bí ẹni bẹ ṣọ àtẹ́lẹsẹ̀ yìí máa bẹ̀ lọ. Ẹni bá láò ní dé, ó máa láò ní dé bá ọ la fi sọ pé ó dàbọ̀.